Ìyìn náà kalẹ̀ jákèjádò ayé, káwọn tí ẹ̀rù pa mọ̀ pé ìgbàlà dé. Káwọn tí ṣe ti Kristi sọ ìyìn ayọ̀ náà, Olùtùnú ti dé. Olùtùnú ti dé. Olùtùnú ti dé. Ẹ̀mí látòkè wá, ìlérí bàbá wa. Tàn ìyìn náà kalẹ̀ jákèjádò ayé, Olùtùnú ti dé. Ọba àwọn ọba wá fi ìwòsàn fún wa, ó wá já ìdè wa, ó mú ìgbàlà wá, kólúkúlùkù wá kọrin ìṣẹ́gun pé Olùtùnú ti dé. Olùtùnú ti dé. Olùtùnú ti dé. Ẹ̀mí látòkè wá, ìlérí bàbá wa. Tàn ìyìn náà kalẹ̀ jákèjádò ayé, Olùtùnú ti dé. Ìfẹ́ ìyanu ńlá abalẹ̀ròyìn náà fún gbogbo ènìyàn, ẹ̀bùn òrò fẹ̀rẹ̀. Èmi ọmọ ègbé di ọmọ ìgbàlà, Olùtùnú ti dé. Olùtùnú ti dé. Olùtùnú ti dé. Ẹ̀mí látòkè wá, ìlérí bàbá wa. Tàn ìyìn náà kalẹ̀ jákèjádò ayé, Olùtùnú ti dé. Gbé orí yín sókè, sólùràpadà wá, káwọn mímọ́ lókè jùmọ̀ bá wa gbèrín. Yìn ìfẹ́ rẹ̀ títí, ìfẹ́ tí kò lè kú, Olùtùnú ti dé. Olùtùnú ti dé. Olùtùnú ti dé. Ẹ̀mí látòkè wá, ìlérí bàbá wa. Tàn ìyìn náà kalẹ̀ jákèjádò ayé, Olùtùnú ti dé. Àmín. Olúwa gbé yín ga, ògo àti ìyìn ni fún orúkọ yín títí láéláé máa yìn yín. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa lẹ́ẹ̀kan sí láti wá síwájú yín. Ògo ni fún orúkọ yín, Olúwa. Mo gbàdúrà ní àkókò yìí pé Ọlọ́run ẹ ó bá wa pàdé, ọ̀rọ̀ yín yóò fọwọ́ tọ́ wa, yóò ṣí wa lójú, yóò ràn wá lọ́wọ́ láti gbé ìgbé ayé tó wù ẹ̀yin Ọlọ́run fún ògo ẹ̀yin Ọlọ́run nìkan, ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Mo kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí ibi kíkà wa ní Onídàájọ́ orí 7. A bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1. Onídàájọ́ orí 7 láti ẹsẹ̀ 1. Ní òwúrọ̀ kùtùkùtù Jerubbaali, èyí ni Gideoni, pẹ̀lú àwọn ọmọ ogun tí ó wà pẹ̀lú rẹ̀ kó ogun jọ lẹ́bàá orísun Harodu.
Àwọn ogun Mídíánì sì wà ní apá àríwá tí wọ́n, apá àríwá tiwọn ní àfonífojì tí ó wà ní ẹ̀bá òkè Móre. Olúwa wí fún Gídíónì pé, àwọn ọmọ ogun tí o kó jọ sọ́dọ̀ ti pọ̀jù fún mi láti fi àwọn ogun Mídíánì lé wọn lọ́wọ́. Kí Ísírẹ́lì má bàa gbé ara rẹ̀ ga sí mi wípé agbára òní ó gbà á là. Sì kéde sí àwọn ènìyàn nísinsìnyí pé ẹnikẹ́ni tí ó bá ń gbọ̀n tí ó sì ń bẹ̀rù lè padà sẹ́yìn, kí ó sì kúrò lórí òkè Gileadi. Báyìí ni Gídíónì ṣe ya àwọn ènìyàn náà. 22,000 ọkùnrin sì padà sẹ́yìn, àwọn 10,000 sì dúró. Olúwa sì tún sọ fún Gídíónì pé àwọn ènìyàn wọ̀nyí sì tún pọ̀ jù, kó wọn lọ sí ibi tí omi wà, èmi yóò sì yọ̀rọ̀ wọn níbẹ̀ fún ọ. Bí mo bá wí pé eléyìí yóò bá ọ lọ, tí ó bá ọ lọ yóò lọ, ṣùgbọ́n tí mo bá sọ wípé eléyìí kò ní bá ọ lọ, òun kò gbọdọ̀ lọ. Gídíónì sì kó àwọn ọkùnrin náà lọ sí ibi ìsun omi. Níbẹ̀ náà ni Olúwa ti wí fún un pé kí ó pín àwọn ènìyàn náà sí ọ̀nà méjì, ya àwọn tí ó fi ahọ́n wọn lá omi bí ajá kúrò lára àwọn tí ó kúnlẹ̀ láti mu omi pẹ̀lú ọwọ́ wọn. 300 ọkùnrin ni ó lá omi pẹ̀lú ahọ́n wọn, gbogbo àwọn yòókù ni ó kúnlẹ̀ láti mú. Olúwa wí fún Gídíónì pé àwọn 300 ọkùnrin tí ó lá omi ni èmi yóò lò láti gbà yín là àti láti fi ogun Mídíánì lé yín lọ́wọ́. Jẹ́ kí àwọn tó kù padà sí ilé wọn. Ẹsẹ̀ kẹjọ níbi tí a ó ti dúró. Báyìí ni Gídíónì ṣe dá àwọn Ísírẹ́lì tí ó kù padà sí àgọ́ wọn, ṣùgbọ́n ó dá àwọn 300 ọkùnrin náà dúró. Àwọn wọ̀nyí sì gba gbogbo ohun èlò àti fèrè àwọn tí ó ti padà. Ibùdó ogun àwọn Mídíánì wà ní àfonífojì ní ìsàlẹ̀ ibi tí ó wà. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ní àkókò yìí, mo wòye pé ohun tí ó yẹ ká wò ni yíyọ̀ǹda ohun tí a ò nílò, yíyọ̀ǹda ohun tí a kò nílò. Òun ló sì ṣẹlẹ̀ ní ẹsẹ̀ kẹjọ ibi tí a kà. Ẹ rí i pé Ọlọ́run fúnra ẹ̀ ló ṣètò bí àwọn ogun tó pọ̀. Ọlọ́run ní òun ò nílò èèyàn tó pọ̀, kò sí ní tó ń fẹ́ fi èrò púpọ̀ ṣe. Òun ò nílò èrò púpọ̀. 300 ti tó òun. Ọlọ́run fúnra ẹ̀ ló sì ṣàgbékalẹ̀ bí a ó ṣe dín àwọn èèyàn náà kù. Kì í kàn sí wípé ẹ wá padà o, rárá. Ó ní gbogbo àgbékalẹ̀ tí Ọlọ́run lò títí tí ó fi wá kan 300 ènìyàn tó kù. Ṣùgbọ́n iye àwọn tí ó padà yìí, iye àwọn tí ó padà yìí, ẹ rí i pé Bíbélì sọ fún wa, nínú àwọn 10,000 tó kù yìí, iye àwọn tó padà tó fi kù 300 yìí, ẹ rí i pé tá a bá ka ẹsẹ̀ keje, wọ́n sọ wípé wọ́n ti kó ohun èlò fún wọn àti fèrè, ohun gbogbo tí wọ́n nílò láti jà, bóyá bí ọkọ̀, bóyá bí nǹkan àbí fèrè, ohun gbogbo tí wọ́n sáà nílò, bóyá aṣọ, ohun gbogbo tí jagunjagun nílò tí wọ́n ó lò lójú ogun láti kó fún wọn. Ṣùgbọ́n gbà tó di pé wọ́n ń padà, Gídíónì ní ẹ wo, ẹ jẹ́ á gbà, ẹ jẹ́ á gbà lọ́wọ́ wọn, á fi fún àwọn 300 tó kù. Ibẹ̀ yẹn ló ṣe pàtàkì fún mi, nítorí pé a ti kó èlé ogun yìí, a ti pín ilé wọn lọ́wọ́. Ó sì fi hàn pé nígbà tán ń pín, ó ṣeé ṣe kó kárí, ó sì kárí náà ni. Ṣùgbọ́n nígbà tán ti ń padà, Gídíónì rí wípé wọn à nílò ohun tá a kó fún wọn mọ́. Ẹ jẹ́ á kó fún àwọn tán nílò rẹ̀. Kì í ṣe pé torí pọ́n fẹ́ dànù, ṣùgbọ́n wọn à nílò ẹ̀ mọ́ nítorí pé wọn à lọ sójú ogun mọ́. Dandan ni. Àwọn ewu díẹ̀ tó sì wà nù pé tí Gídíónì ò bá gbà á, òun ni wípé ó ṣeé ṣe bí àwọn eléyìí ṣe ń padà sílé, bọ́n ṣe ń padà sílé, kí wọ́n bẹ̀rẹ̀ sí lo àwọn èlò yìí láti fi jalè. Ó ṣeé ṣe nínú aṣọ ká ti rí wọn pé àwọn ológun lélẹ́yìí o, káwọn èèyàn bẹ̀rẹ̀ sí sá. Ṣé ẹ sì mọ̀ wípé ńgbà tán lójú ogun, kì í ṣe wípé wọ́n kàn kó wọn náà ni. Wọ́n á ti ṣe àwọn iṣẹ́ fún wọn, wọ́n á ti kọ́ wọn bá a ṣe ń jagun ni, bá a ṣe ń ṣe nǹkan kan ni. Wọ́n ti gbọ́n, wọ́n ti mọ̀, wọ́n ti mọ̀ ọ̀nà àbáyọ, wọ́n ti mọ̀ àpàdé àlùdé ogun jíjà.
Bí Gídíónì bí ò bá ní òye láti gba àwọn èlò yìí lọ́wọ́ wọn nítorí pé wọ́n nílò ẹ̀, ó ṣeé ṣe kí wọ́n máa padà sílé kí wọ́n sì máa fi jalè. Ó ṣeé ṣe kí Gídíónì tó dé kí àwọn eléyìí kí wọ́n ti dá ogun lẹ̀. Ó sì ṣeé ṣe tí Gídíónì ò bá gbà lọ́wọ́ wọn kí àwọn wọ̀nyí kí wọ́n mọ̀ọ́mọ̀ gbógun padà fún Gídíónì pé Olúwa kú ṣe ń tó wà lọ́wọ́ ẹ̀ ló wà lọ́wọ́ tàwọn náà. Àwọn sì pọ̀jù àwọn tó lójú ogun lọ, wọn ó dáràn gbà tán bá dé. So àwọn nǹkan wọ̀nyí ló ṣeé ṣe fún àwọn tó ń padà yìí láti mú ohun èlò yìí tí Gídíónì ò bá gbà lọ́wọ́ wọn. Àwọn nǹkan wọ̀nyí ló ṣeé ṣe láti ṣẹlẹ̀ nínú ìrìn àjò yìí. So Gídíónì gbọ́n, ó ní láti gbà ó kó fún àwọn tí wọ́n nílò ẹ̀, àwọn tí wọ́n lè lò, kì í ṣàwọn tí ò wúlò fún mọ́ tó jẹ́ pé tó pọ̀ jù fún wọn láti ṣe òun ni láti fi dáràn, òun láti fi jalè, òun láti fi wá àǹfààní fúnra wọn tí kì í tẹ̀ ṣe fún ìlú, nítorí pé wọ́n ti ní ọgbọ́n, wọ́n ti ní òye, àti kọ́ wọn bá ṣe ń jagun, wọ́n sì ti nílò nǹkan ogun lọ́wọ́. So ó rọrùn fún àwọn wọ̀nyí láti kó àwọn nǹkan yẹn padà láti fi bá àwọn Ísírẹ́lì gan jà fúnra wọn. À ń rí àwọn eléyìí lákòókò tiwa, àwọn ìbọn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ń kó kiri, àwọn ohun tí à ń lo àwọn èèyàn fún. Bàbá lo ènìyàn láti parọ́, bàbá lo ènìyàn láti jalè, bàbá lo ènìyàn láti ba èèyàn jẹ́, dandan ni kó padà sọ́dọ̀ wa náà. So àwọn nǹkan yìí ni a ti rí. À ń láti gbà á ká kó fún àwọn tó nílò rẹ̀. Kí ni nǹkan yìí, kí ni ó ní ṣe pẹ̀lú wa? Ìbéèrè tí màá sì béèrè tí mo wòye pé Ọlọ́run fẹ́ béèrè òun ni wípé ohun tó wà lọ́wọ́ ẹ̀ kí ló ń lò ó fún? Ẹrù tí ó wà lọ́wọ́ wa, ohun ìní, owó, ọrọ̀ tí Ọlọ́run fún wa, kí ló ń lò ó fún? Ọ̀pọ̀lọpọ̀ ló wòye wípé bí ọrọ̀ bá ṣe pọ̀ tó, bí ẹrù bá ṣe pọ̀ tó, bí nǹkan ìní bá ṣe pọ̀ tó, bí àwọn tó ń yẹ́ wa sí bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni yóò tó. Wọ́n ní òye wípé aṣọ ńlá ló túmọ̀ sí ènìyàn ńlá. Ìbéèrè tí ó sì yẹ kí ọmọ Ọlọ́run máa béèrè lọ́wọ́ ara wọn ní gbogbo ìgbà ni wípé ohun tí mo ní, ǹjẹ́ ó wúlò fún mi? Àbí mo kàn ń lò ó láti fi fún ara mi ní ògo kan? Ǹjẹ́ mo kàn ń lò ó láti fi fún ara mi ní iyì kan? Tí n bá ń kó ohunkóhun jọ àbí mo ń ra ohunkóhun tí mo sì wí pé nǹkan yìí kò wúlò, ó yẹ kí n béèrè lọ́wọ́ ara mi pé kí nìdí tí mo fi ń rà tí mo kàn kó jọ sílé? Ní àwọn ẹ̀yà wa, wọn a máa ra abọ́, wọn a máa tò sílé. Ó jẹ́ nǹkan iyì ní àkókò tiwọn. Ṣùgbọ́n ìbéèrè ni wípé abọ́ tí a kó jọ yìí kí ló wúlò fún? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ abọ́ ẹ̀ títí obìnrin mi ò fi kú kò ní mọ́ ẹyọ kan nínú ẹ̀ pé kò lò rárá o. Wọ́n kàn wà ń bẹ̀ wípé ká tó jọ ká máa wò ó, nítorí pé ilé ẹnikẹ́ni tá a bá ti wọ̀, wọ́n ó rí gẹ́gẹ́ bíi pé wọ́n fẹ́ ilé dáadáa ní tòótọ́. Ṣùgbọ́n bí Ọlọ́run ṣe ń mú òye wá fún wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ohun tí a máa béèrè ni pé ohun tí a kó jọ yìí, kí ni ìwúlò ẹ̀? Kí ni ìwúlò ohun tí a ò lè lò tí a kàn kó jọ? Kí ni ìwúlò àwọn irinṣẹ́ tí a gbà tí a ò nílò tó sì ń bàjẹ́? Nínú Bíbélì, arákùnrin kan tí a ń pè ní Jósẹ́fù, ó jẹ́ ọkùnrin tí Ọlọ́run lò dáadáa nílùú Íjíbítì. Ó jẹ́ igbákejì ọba lásìkò ìyàn, ó ní a yàn gẹ́gẹ́ bí olórí láti máa pín oúnjẹ. Ní àkókò tiwa, a gbọ́dọ̀ pè ní ọlọ́rọ̀ dáadáa. A gbọ́dọ̀ pè ní ẹni tí Ọlọ́run ṣí ọ̀run fún. Ṣùgbọ́n ohun tí ó yà wá lẹ́nu ni pé pẹ̀lú iye ọdún tí ọkùnrin lò àti ọrọ̀ tó ní nílẹ̀ Ísírẹ́lì, nílẹ̀ Íjíbítì, nínú ìwé Jẹ́nẹ́sísì orí 50 ẹsẹ̀ 35, Jósẹ́fù nígbà tó dàgbà, Tó wò pé àkókò tòun ti tó láti lọ, tó sì mọ̀ wípé àwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ kan Ọlọ́run yóò bẹ̀ wọ́n wò, ó sọ nǹkan kan fún wọn. Ìwé Genesis orí 50 ẹsẹ̀ 35. Joseph sì mú kí àwọn ọmọ Ísírẹ́lì búra májẹ̀mú kan wípé dájúdájú Ọlọ́run yóò wá sí ìrànlọ́wọ́ yín nígbà tí ẹ gbọ́dọ̀ kó egungun, nígbà náà ni ẹ gbọ́dọ̀ kó egungun mi lọ́wọ́ kúrò ní ìhín yìí. Ohun tí Joseph béèrè ni pé nígbà tí Ọlọ́run bá bẹ̀ yín wò, ẹ bá mi gbàgbé aṣọ, ẹ gbàgbé àwọn ilé tí mo lé, ẹ wò ó, ẹ ní nǹkan kan. Bí a bá tẹ̀ wò bí àwọn ọmọ Ísírẹ́lì ṣe jáde, a mọ̀ wípé wọ́n nílò ẹṣin nítorí ìkánjú ni wọ́n fi jáde ní ilẹ̀ Íjíbítì. Wọ́n nílò ẹ. Tí wọ́n bá wo gbogbo ọrọ̀ tí Ọlọ́run ti fún Jósẹ́fù ní ilẹ̀ Íjíbítì, tí Jósẹ́fù fúnra ò bá sọ fún wọn, ó ṣeé ṣe kó jẹ́ pé ibi tí wọ́n ti ń palẹ̀ ẹrù wọn mọ́, tán ti ń palẹ̀ ẹrù Jósẹ́fù mọ́ àti àwọn ọrọ̀ rẹ̀, ibẹ̀ ni Fáráò ti padà bá wọn. Ó ní nǹkan ló ń bẹ̀ ń fún, òun ó ti kú, òun ó ti gbẹ, ṣùgbọ́n egungun tóun kì í sunlẹ̀ àjèjì. Ó wòye wípé gbogbo nǹkan tó kù ohun àjèjì ni wọ́n. Ọlọ́run kàn lò láti fi fún un lálàáfíà, láti jẹ́ ìbùkún fún àwọn ẹlòmíín ni, kì í ṣe ohun tí òun ó máa fi ṣògo, kò ń ṣe nǹkan tí òun ó máa fi buyì. Ṣùgbọ́n ní àkókò tiwa, ó yà mí lẹ́nu wípé ó ti di ohun kan iyì bí a ṣe ní mọ́tò tó, bí a ṣe kọ́lé tó pọ̀ tó, bí a ṣe ní owó tó pọ̀ tó ní ilé ìfowópamọ́sí, òun ni à ń wò bí nǹkan yìí. Ṣùgbọ́n Joseph ó ní bí ẹ bá ní ẹ dóde nǹkan yìí, ẹ ní lè jáde lábẹ́ Fáráò. Ṣùgbọ́n kò sí ẹnikẹ́ni tí ó máa lé egun òkú kiri o. Bẹ́ẹ̀ bá ti ń lọ, nǹkan kan ni ẹ búra fún mi, kẹ́ ẹ sì búra lọ́wọ́lọ́wọ́ báyìí pé bí ẹ bá ti ń lọ, ẹ kó egungun mi jáde. Àwọn ní tí Ọlọ́run ti lò láti jẹ́ àpẹẹrẹ fún wa wípé àwọn èlò tí a kó fún wa yìí, a kó fún wa láti kó pamọ́, a ò kó fún wa láti wá iyì àbí ògo àbí nǹkan kan fúnra wa. A kó fún wa pé kí ó lè mú ayé rọrùn fún wa ní ìgbà kan àbí míì. Ṣùgbọ́n bí Ọlọ́run ti ràn wá lọ́wọ́, wọ́n jẹ́ àfojúsùn wa nínú ohunkóhun. Wọ́n jẹ́ àfojúsùn wa. Arábìnrin kan tí a ń pè ní Lọ́ọ̀tì nínú ìwé Genesis orí 19. Nígbà tí Ọlọ́run tó wòye wípé Sódómù àti Gòmórà yìí àfi kóun parun, ó sì láwọn èèyàn ń bẹ̀ tí í ṣe Lọ́ọ̀tì àti aya rẹ̀. Ọlọ́run wòye pé òun bóun bá ń pa àwọn ìlú eléèrún, òun ò gbọ́dọ̀ pa àwọn tó ń run mọ́. Ṣùgbọ́n Ọlọ́run kìlọ̀ fún wọn pé ẹ̀yin ni ẹ jáde, ẹ má mú ohunkóhun jáde o. Ẹ̀yin ni mo fẹ́ pamọ́, ẹ̀yin ni mo fẹ́ bùkún, ẹ̀yin ni mo fẹ́ sọ dorílẹ̀-èdè ńlá, kì í ṣe ní tí ẹ kó jọ. Wọ́n sì ń sáré lọ, sáré lọ. Áńgẹ́lì fà wọ́n lọ́wọ́, yẹ ẹ máa lọ, ẹ máa lọ, ẹ má bójú wẹ̀yìn o, ẹ má retí ohunkóhun o, gbogbo ohun tó wù kí ẹ ti ṣẹ́ fún, ẹ wò ó, mo lè ṣe ju bẹ́ẹ̀ lọ níbi tẹ́ ń lọ. Ṣùgbọ́n mọ́mí Lọ́ọ̀tì, ọkàn wọn ò kúrò nínú tán fi lẹ̀. Wọ́n ní ẹ gbọ́, bá a bá débi tá a ń lọ, nǹkan kan láṣà fi dáná, nǹkan kan láṣà máa fi wẹ̀, nǹkan kan láṣà jókòó tì. Sọlọ́run tó ṣèlérí ṣé bóun náà ló fáwọn lágbára láti ní gbogbo ohun táwọn ní tẹ́lẹ̀, bóun ni ó ṣe wá lajúlẹ̀ tí gbogbo ọ̀run. Ẹ gbọ́ o, òun ò ní lè fojú fo gbogbo ohun tó wà ńlẹ̀ dá o. Ló bá bojú wẹ̀yìn. Ó lè bojú wẹ̀yìn ni, kò tún bojú wẹ̀yìn padà, kò bojú wẹ̀yìn padà. Ó fẹ́ wo bí ọ̀rọ̀ rẹ̀ ṣe rí, ó fẹ́ wo bí ohun táwọn fi lẹ̀ bó ṣe rí. Nígbà tó sì fi di àkókò Ọlọ́run ti finá sáàrin Sódómù àti Gòmórà, ó padà wẹ̀yìn, òun náà parun ni, ó parun ni. Mo ń bẹ̀ wá ní orúkọ Ọlọ́run, kì í ṣe bí a ṣe tó ni Ọlọ́run ṣe ń wò wá, ṣùgbọ́n bí ọkàn wa ṣe tó, bí ayé wa ṣe gbòòrò sí. Bí ó ṣe jẹ́ pé kì í ṣe ohun tó burú láti kọ́ ilé márùn-ún mẹ́fà, bí ó ṣe jẹ́ pé kò ń ṣe nǹkan tó burú láti ra mọ́tò mẹ́fà, méje àbí jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ohun tó burú ni ohun tí a wò wípé a kàn kó nǹkan yìí jọ tí ò sì wúlò.
A kó nǹkan jọ, mọ́tò wà ńbẹ̀, táyà ẹ̀ sì ń jẹ, ṣùgbọ́n ọkàn wa ò fi lẹ̀. Ọkàn wa ò fi lẹ̀. Ìfojúsùn wa ò fi lẹ̀. À ń bẹjú wo owó tó wà nínú ilé ìfowópamọ́sí wa pé mílíọ̀nù ní káàkiri káàkiri káàkiri. Olúwa ṣe ọkàn mi máa jẹ máa mu, nítorí pé ìpèsè ti wà sílẹ̀ fún ọ. Àwọn nǹkan wọ̀nyí bí Ọlọ́run ti ṣe ń fi fún wa, ohun tí a máa béèrè lọ́wọ́ ara wa ni pé kí ni ìwúlò rẹ̀ fún ayé mi? Nítorí pé tí ò bá ní wúlò fún ayé wa, ẹjọ́ ń sọ nǹkan tí ó máa gbẹ̀yìn rẹ̀. Ẹ dáríjì mi o. Ní tí ó gbẹ̀yìn rẹ̀ ikú ni, nítorí pé ọkàn wa ò ní balẹ̀. Ṣé ilé mi tó wà níbi kíní ta ló wà níbẹ̀? Eléyìí tí mo kọ́ sí Èkó àbí ìlú òyìnbó, wọ́n sọ wípé àwọn olè wá bẹ̀. Ọkàn èèyàn ò ní balẹ̀ nígbà tí ó yẹ kó jẹ́ àfojúsùn rẹ̀ jẹ́ Ọlọ́run. Àfojúsùn rẹ̀ yóò wà nínú àwọn nǹkan tó kó jọ sí Sódómù àti Gòmórà. Àwọn ìpèníjà tó wà nínú àwọn nǹkan tí kò wúlò fún ayé wa ni. Bí Ọlọ́run bá sì lè ràn wá lọ́wọ́ tí a gbé ìgbé ayé yẹn bíi Jósẹ́fù pé ohun gbogbo tó ṣe pàtàkì fún mi ni ìgbé ayé mi pẹ̀lú Ọlọ́run. Ìgbé ayé mi pẹ̀lú Ọlọ́run. Ohun gbogbo tí Ọlọ́run fún mi, ó wà fún àwọn ènìyàn Ọlọ́run, ó sì wà fún ìrọ̀rùn fún àkókò tèmi. Kò ń ṣe ohun tó burú láti ní mọ́tò mẹ́ta, láti ní mẹ́rin, nígbà tí a bá ti mọ̀ wípé ohun kan yìí ó wúlò fún wa. Ṣùgbọ́n kì í ṣe aṣọ kan, mọ́tò kan. Kì í ṣe aṣọ kan, bàtà kan. Bí aṣọ bá pé 20, kí bàtà náà pé bẹ́ẹ̀. Á kàn sọ wá di wèrè tí ń kó nǹkan jọ tí kì í fẹ́ jáwọ́ ẹ̀ ni. Àfi kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Àwa tí a jẹ́ ọmọ Ọlọ́run, àfojúsùn wa, ẹ rántí tí Sátánì ṣe fún Jésù ni. Ó gbé lọ sókè téńté, ó sì fi ògo ayé hàn. Ó ní gbọ́, bó o bá ṣe tiwa, á fún ọ nílé, á fún ọ ní mọ́tò, á fún ọ ní bàtà, á fún ọ lọ́mọ olóríire, á fún ọ lọ́kọ àtaya olóríire, á fún gbogbo nǹkan. Báwọn ẹgbẹ́ bá ní 20, wà ní 30. Jésù ní ẹ̀hẹ́n. So ò gbọ́ wípé a gbọ́dọ̀ sin Ọlọ́run mi lẹ́yìn Ọlọ́run ní pé òun nìkan náà la gbọ́dọ̀ máa forí balẹ̀ fún. Sátánì sì ní pé Jésù má jẹ́ kí nǹkan yá lọ, torí pé gbogbo nǹkan tó rí ìkáwọ́ tòun ló wà o. Ìkáwọ́ ẹ̀ ló sì wà ní tòótọ́. Ìkáwọ́ ẹ̀ ló sì wà ní tòótọ́. Ẹ jẹ́ kí òye àwọn nǹkan tí Ọlọ́run ṣe pẹ̀lú ayé wa kó yé wa. Bíbélì ní ayé ènìyàn kò sí nínú ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó ní. Bó tilẹ̀ jẹ́ pé ohunkóhun tá a ní ó dára, ó wuyì, ó dùn púpọ̀. Ṣùgbọ́n ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé wọ́n lè di pàkúté fún wa tí wọ́n ò ní jẹ́ ká rí ìjọba ọ̀run wọ̀ nígbà tí ìgbẹ́kẹ̀lé àti ọkàn wa tí ó bá ti gbé nínú rẹ̀. Mo gbàdúrà fún wa lórúkọ Jésù. Ohun gbogbo tó ń jìjà dù pẹ̀lú Ọlọ́run nínú ọkàn wa, Ọlọ́run yóò fọwọ́ tọ́ wa. Ọlọ́run yóò fún wa ní ọkàn tí ohun gbogbo tí ò wúlò tí a ó lè já wọn kúrò. Gbogbo àwọn ẹrù tó lè dí wa lọ́wọ́, gbogbo àwọn nǹkan tí ò fi wá lọ́kàn balẹ̀, tí ò jẹ́ kí ọkàn wa balẹ̀. Nígbà tá a bá rántí ilé, tá a bá rántí tán, tá a bá rántí ilé, tí ọkàn wa ò balẹ̀, tá a ń wò pé, bó ni mo ṣe fẹ́ ṣe ilé, bó ni mo ṣe fẹ́ ṣe tán. Ṣùgbọ́n tí kì í ṣe ìjọba ọ̀run, gbogbo àwọn nǹkan tó ń du Ọlọ́run nínú ayé wa, oore ọ̀fẹ́ láti gbé wọn tì sápá kan, Ọlọ́run yóò fi fún wa. Ohun gbogbo tá ò nílò tá a ti kó fún wa, tí Ọlọ́run ti fi fún wa, mo gbàdúrà lórúkọ Jésù tí a sì mọ̀ wípé kò wúlò fún wa. Jésù, oore ọ̀fẹ́ láti pín fún àwọn tí ò nílò fún, láti fi fún àwọn tí ò nílò fún, láti yọ̀ǹda rẹ̀ fún àwọn tí ò nílò fún, Ọlọ́run yóò fi fún wa. Àánú Ọlọ́run, ojú rere rẹ̀ yóò ràn wá lọ́wọ́lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀. Bá ò ní ṣògo nínú ohunkóhun tí Ọlọ́run fún wa, bí kì í ṣe pé Ọlọ́run tó fún wa la máa ṣògo nínú rẹ̀. Ọlọ́run àgbéǹga tí orí pẹ́ ti gbọ́. Títí ayé la ó yìn Ọlọ́run wa. Ní orúkọ Jésù Olúwa ní a gbàdúrà. Àmín.